Lọ ilé bàbá lọ fún èèyàn kan, má lọ ilé lẹ́sìn, má lọ ilé aládùúà kí wọ́n bá ṣe báyìí, má kó bá ṣe gbogbo wọ̀nyẹn, ọ̀rọ̀ ẹ bá mọ́, kò sóògùn tó lè ṣàṣẹ tó lè ràn ẹ́ o.
Bàbá dáradára ni. Láti ìgbà tí mo ti dọ̀dọ̀ wọn, wọn ò nà mí rí.
Àwọn bàbá sì jẹ́ ẹni tí ó kó èèyàn mọ́ra.
He's an active man.
Ó jẹ́ni tó dára, ó jẹ́ni tó wúlò, ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù. Adédìmú.
A particular passage of the Holy Bible speaks of an incredible man who walks with God. The promises made by God to Abraham, our first father, started with him. His name was Isaac. The Genesis chapter 17 verse 21 speaks of God's covenant with Isaac. He came as a miracle into the family of Abraham and Sarah at the point they almost lose hope in parenting a child. What were his challenges, his strength, his weakness?
Ní bẹ́ẹ̀ kò ní yẹ́rí yẹ́rí ó ní ó tó kan fi jíire òun sọ bàbá ní orúkọ yẹn.
Journey of 90 years is quite a long one. So, who is this man we are talking about?
Oníbọ̀ Òjé, a bí ìyá ẹ̀ nílé Àró ní ìdílé Alápáòsì. Ó ní ẹ̀gbọ́n síwájú ló gbà yẹn, àwọn ẹ̀gbọ́n méjì ló wà níwájú rẹ̀. Ó dẹ̀ ní àwọn àbúrò sẹ́yìn. So ilé bàbá wọn nílé Ojùmú ní ìdílé Oníbọn Òjé. Orúkọ màmá wọn ní Atọ́mùkù, bàbá wọn ní Oníbọn Òjé. A lè bí bàbá ní nǹkan bíi 90 ọdún sẹ́yìn.
February 7th, 1928, in the then ancient village of Igbaraoke, in the western region part of Nigeria, a male child was born to the family of Pa Onibonje and Mrs. Atomoko Onibonje. They were both Christians. While growing up as a young boy, he enjoyed a lot of care and love from his father, who in those days loved prophesying prayers of protection and breakthrough on him, most especially on their way to farm, since he was a farmer.
Ó bá mi.
Mo fẹ́ ṣàdúrà fún ọ ni. Ó ṣoríire o.
Àṣẹ.
Ó ṣàṣeyọrí.
Àṣẹ.
Ẹ̀mí rẹ yóò gùn.
Àṣẹ.
Ó làlùyọ.
Àṣẹ.
Gbogbo ibi tí o bá ń lọ pátápátá, ó máa pàdé aláàánú ni o. Ó sì ní wá ní di ẹni rù.
Àṣẹ.
Ẹ̀mí rẹ yóò gùn.
To him, parental blessing is very important in one's journey to breakthrough and success in life. Not quite long, tragedy struck in the early stage of his life, in 1941 to be precise. At the age of 13, Dada lost his beloved father.
Dàda Oníbọn Òjé yẹn, ó jẹ́ èèyàn kan tó múra dáadáa. Ó múra láti kékeré, ọmọlúwàbí ni. Ó lè kó wa mọ́ra torí àwa lọ́mọdé tó wà lábẹ́rẹ̀ pátápátá. Àwọn àbúrò rẹ̀, ọmọ ẹ̀gbọ́n rẹ̀ yẹ, obìnrin ni wọ́n. Àwa ló ń train wọn Tí a bá ti lọ oko, torí sùkúù náà ń lọ. Oníbọn Òjé ó jẹ́ èèyàn kan tí tó ń ṣiṣẹ́ gan. Ó dẹ̀ jẹ́ ènìyàn kan tó káràmásìkí. Tó bá dẹ̀ ti yin iṣu rẹ̀, á wá fún ìyá rẹ̀ nílé Òjùmú níbi tí ìyá rẹ̀ ń gbé.
The death of his father made the pressure of parenting overwhelm his mother, that she had to send his senior brother Afolayan to Ibadan for apprentice work, while Dada was sent to stay with his uncle called Pa Zacchaeus at Aro Compound in Igbara-Oke, Ondo State.
Ọmọ ni mo jẹ́ sí bàbá yẹn bọ̀ tí mo ṣe gbọ́rọ̀ yẹn, mo ṣe ń gbọ́ pé bàbá yẹn jẹ́ bàbá tó dáa, bàbá tó kó èèyàn mọ́ra, tó jẹ́ èèyàn gidi láàrin ìlú tá ti ń gbórúkọ ẹ̀ tí kì í ṣe nítorí pé àwọn ẹ̀gbọ́n júmọ̀ orúkọ ẹ̀ léèyàn pàtàkì, léèyàn dáadáa. Ó sì kó àwọn ọmọ ìlú Ìgbàròkè mọ́ra gan lẹ́kọ̀ọ́, gbogbo ẹ̀ làwa ń gbọ́. Kò dẹ̀ fọ kò sọ pé òun jẹ́ ọmọbìnrin nílé àró, kò kọ́ padà lọ́ẹ̀rí sẹ́yìn. Ó kúnra kan tó ti jẹ́ kí àwọn ọmọ ẹ̀ gan sọ pé dandan bàbá sọ fún wọn pé ilé àró yẹn ń gbọ́dọ̀ lọ́bẹ̀ o, pé gbàtà dẹ̀ fẹ́ sí òkú òun pé kọ́mẹ́sọ̀ gbogbo àwọn ilé àró wá síbẹ̀ tóra a máa ń ṣi a máa jíjó kan ní agboolé wa, à ń pè ní apàpàrà, a máa jíjó apàpàrà yẹn, àjàgbó, àwọn ọmọ ilé àró gidi la máa ń ṣe fún bí orò ni. Tí bàbá yẹn dẹ̀ ti súnmọ́ nǹkan yẹn, ó sọ fún àwọn ọmọ ẹ̀ pé kọ́mẹ́sọ̀ kan ṣe nǹkan yẹn fún un. Ó dẹ̀ jẹ́ nǹkan tá àwọn gan ti pípẹ́ àti ṣe fún bàbá yẹn. Bàbá yẹn jẹ́ èèyàn dáadáa tó kó gbogbo ẹbí àti ará tó kọ́ wọn mọ́ra. So wọn kàn ń gba gbogbo àwọn ọmọ nímọ̀ràn pé bí bàbá yẹn ṣe ṣe sí ilé, kí àwọn náà súnmọ́nú ilé, ká má jòkó sẹ́kọ̀ọ́. Èkó kì í ṣèlú wọn, Ìgbàròkè nílùú wọn, ọmọ ilé àró ni wọ́n.
Bàbá jẹ́ ìkan nínú àwọn àgbà ìlú Ìgbàrà Òkè tí gbogbo ìlú mọ̀ sí bàbá dáradára láàrin wa, tó nífẹ̀ẹ́ ọmọdé, tó nífẹ̀ẹ́ àgbà. Nígbàkúgbà tí bàbá bá ti dé sí ìlú láti ibùgbé wọn lẹ́kọ̀ọ́, gbogbo àwọn tó wá ti pàdé wọn lọ́nà nínú wọn máa ń dùn. Bàbá máa ń múnú gbogbo ènìyàn dùn. Bó bá bá wa ìjòyè níbi tá a jókòó, bàbá rí i pé òun fún wa lówó ṣáá ni. A ní ká gba yẹn àbúrò mi, àbúrò náà ń pe gbogbo wa, bó tẹ̀ jẹ́ pé wọ́n lè bí wa dáadáa lọ́mọ. Wọ́n á ní ẹ̀yin àbúrò mi, ẹ gbà ẹ gbà o, ẹ fi kíní kẹ́ fi panu, kẹ́ fi ṣe ra ìpanu. Ní gbogbo ìgbà wọ́n tún wá lọ́sẹ̀ tó ń bọ̀, wọ́n tún máa fún wa bẹ́ẹ̀. Kò síbi tá a ti ń pàdé tí wọn kì í ṣe bẹ́ẹ̀. Tá a bá sì ń wa mọ́tò lọ́mọ bá rí wa, wọ́n á dúró, wọ́n á fẹ́ sọ̀kalẹ̀. Àwa la máa sọ fún bàbá, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Wọ́n á fẹ́ kí wa tìyárí tìyárí, tọ̀yàyà tọ̀yàyà. So inú gbogbo èèyàn máa dùn sí wọn. Tá a bá ti rí wọn, inú wa máa dùn, ó máa dàbí ọjọ́ ọdún. A sì ń gbàdúrà kọ́nọ́ba kó jẹ́ kí ẹ̀yìn wọn dára, kí nǹkan má ṣàwọn ọmọ wọn àtàwọn aya wọn, kí ìlú Ìgbàrà Òkè náà pàápàá kó lọ síwájú. Wọ́n fẹ́ràn ìlú yìí púpọ̀ púpọ̀. Wọ́n níṣẹ́ tó ń ṣe lọ́wọ́ láti kí ìlú lè tùbà kó tùṣẹ́ ńgbà tí ọlọ́jọ́ dé yẹn, torí ìjà díẹ̀ pẹ́pẹ̀pẹ́ wà láàrin àwọn ìdílé ọba. Bàbá sì ń bá wa sọ pé lágbára Ọlọ́run wọn á yanjú ẹ̀, but ó ṣe ni láàánú pé wọ́n ti ń pe oríṣiríṣi àwọn ènìyàn tó kàn pé kán wá kán jẹ́ ká jókòó ká parí àwa. Ó sì dá wa lójú pé dájúdájú ọ̀rọ̀ yẹn wọ́n bá parí ẹ̀kọ́ tó ní àkókò yẹn, ṣùgbọ́n ó yé Ọlọ́run jù wá lọ.
Àbá rere àbá mi ò àbá lóka.
Kí mo gùn lè rí èsì mẹ́mẹ́yẹ gbà ọgbẹ́ ò bàbá rere. Èmi rẹ̀, èmi rẹ̀, èmi rẹ̀ lájọ yá àjọ mìíràn o.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo mọ̀ wọ́n personally, mo mọ̀ wọ́n ńgbà tí ìlú fẹ́ dàrú, ńgbà tí bàbá Ayéadé ti di àgbẹ̀dẹ tó wàjà tí wọ́n pa ènìyàn ní Ìgbàrà Òkè ń bí. Àwọn bàbá Oníbọn Òjé, wọ́n wà lára àwọn tó ràn wá lọ́wọ́ gidigidi láti rí i pé ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ìpè àríbẹ̀. Gbogbo àwa ìwà rẹ̀ fàǹgbà yẹn a lọ sábà wọn lẹ́kọ̀ọ́ pé kán jọ̀ọ́ kán gbà wá. Wọ́n dẹ̀ gbà wá tọwọ́ tẹsẹ̀ láìsí wàhálà. Afẹ́ ẹgbẹ́ tó tó ọ̀sẹ̀ kan lọ́dọ̀ wọn. Bàbá ìlú ti fún wọn lóyè Ṣífojùmú, ṣùgbọ́n bàbá ti dàgbà, kí ìkan nínú àwọn ọmọ wọn kó dìde kó wá joyè yẹn o.
The year of 1947 marked a turning point in his life. Same year, his senior brother Afolayan, who had relocated from Ibadan to Lagos, sent for him, and this leads to his relocating from Igbara-Oke to Lagos.
Wọ́n dé Èkó, ẹ̀gbọ́n wọn fi wọ́n síbi iṣẹ́, wọ́n dẹ̀ kọ́ṣẹ́ mechanic, wọ́n mọ̀ wọ́n, wọ́n ṣe freedom fún wọn, wọ́n lè ṣe freedom fún wọn. Wọ́n ra ta ní òròko, wọ́n bẹ̀ sí kó yẹ̀pẹ̀ káàkiri fún àwọn tó ń kọ́lé, wọ́n ń kó fún wọn bí àwọn tó ń kọ́lé. Orí bẹ́ẹ̀ wọ́n sọ̀rọ̀ àwọn di contractor. Orí bẹ́ẹ̀ wọ́n ṣe block industry débi pé ilé tán bá gbà, àwọn ló máa supply block fún wọn. Bàbá dáradára ni. Nígbà tí mo rò títí pé kí ni fẹ́ ṣe, mo ní mo ń lọ sẹ́kọ̀ọ́, mi ò sọ fún wọn, mo kàn lọ bá wọn ní 43 Oshodi Street, Lagos. Mo débẹ̀, wọ́n ṣe dé, ṣẹ̀ṣẹ̀ kí ló wá ṣe? Mo ní mo wá kọ́ṣẹ́ ni. Ó wá kọ́ṣẹ́ bẹ́ẹ̀ ni, ìyẹn kò burú, sùnmọ́jú. Ó dẹ̀ dàárọ̀ ojúmọ́, wọ́n mú mi lọ sí Bamgbose Street lọ́dọ̀ télọ̀ tó ránṣọ fún wọn, wọ́n dẹ̀ fi mí síbi iṣẹ́.
Àbá rere, àbá mi ò àbá lóka kí mo gùn lè rí èsì mẹ́mẹ́yẹ gbà ọgbẹ́ ò bàbá rere. Èmi rẹ̀, èmi rẹ̀, èmi rẹ̀ lájọ yá àjọ mi rìn o.
Barely 2 years in Lagos, in the year 1950, he joined the First Baptist Church, Lagos, where he received the Lord as his personal savior and was baptized by Reverend Dr. J.T. Ayorinde.
Baba happens to be a father indeed. He was a committed man of God and he was very passionate about his church. In fact, I will call him a patriotic father because anytime he came home, he used to make sure that he visits the church and he used to ask about the welfare of the pastor. When he had his last birthday, he even organized offering for the church right there in Lagos. He collected offering and he sent it to the church. And I want the children to continue in the same vein to make sure that they do not depart from the laid down principle that Baba had.
Lè mọ òjé ọ̀nìyàn dáadáa. Mo yún pàdé ọmọ ọ̀gbàrà dúlẹ̀ rẹ̀ lẹ́kọ́. Ọmọ àṣẹ dáadáa. Ọlẹ́fẹ́ ọ̀gbàrà, ọlẹ́fẹ́ òjọ, ọlẹ́fẹ́ agboolé rẹ̀, lákà ìyé rẹ̀, lákà àbá rẹ̀, ọlẹ́fẹ́ ẹ̀bẹ̀.
Ìwọ̀nba àkókò tí a lò pẹ̀lú bàbá, bàbá jẹ́ ènìyàn kan tó jẹ́ onírẹ̀lẹ̀ and bàbá jẹ́ olùfẹ́, olùfifúnni. Mo rántí ìgbà tí bàbá ṣe ayẹyẹ ọjọ́ ìbí, a ò sí nílé, a lọ sí ìpàdé àjọ ńlá. Gbogbo ẹ̀bùn tí wọ́n pín níbi ayẹyẹ ọjọ́ ìbí, bàbá páàkì ẹ̀ sínú báàgì, wọ́n gbé sílẹ̀ sílé fún mi. Lẹ́yìn nígbà ayé bàbá, kó tó di wípé wọ́n ṣe ayẹyẹ ọjọ́ ìbí ní ọdún tó lọ, bàbá tá bá ti lọ kí wọn, tí bàbá bá ti ń bọ̀ láti Èkó, wọ́n á kọ́kọ́ ya inú ìjọ, wọ́n á kí wa, wọ́n á ní, "Àlùfáà mi, ẹ kú iṣẹ́ Olúwa." Tí bàbá bá fún mi lówó, bàbá fún ọkọ mi láàyè ọ̀tọ̀. Bàbá ní àwọn máa ń sọ fún àwọn obìnrin àtàwọn ọkùnrin wípé wọ́n ń ṣe ojúṣàájú, kì í ṣe ìyá nìkan ló bí ọmọ, àtọkùnrin àti obìnrin ni wọ́n dìjọ bí ọmọ. Bàbá fún mi lówó lọ́tọ̀, wọ́n á fún ọkọ mi lọ́tọ̀.
On the 7th of February 1953, which was his 25th birthday, he gained his freedom as a certified motor mechanic technician, and the stage was set for a change of baton.
He's always encouraging me to be very, very hardworking in all aspects, areas that I find myself. I should always take part. So I really, really love him so much. He's an entrepreneur because every time he comes around, he's always asking me, how is my business? How is my business? How have I been trying to break even? How have I been able to make profits out of things? And I am very, very, very happy to have been part of him and for him to have been part of me. I'm very, very happy. I will miss him so, so much.
Ilé bí yìí has been there for a long time, and he has added to the beauty of this environment. So Abambini, and the Lord has been using Baba. Whenever he comes home, you see a lot of people come in. That shows is accommodative. That shows that he's a loving person. Eh? And the children he has laid behind, they will continue in his footsteps. And the Lord will make them also live longer than those people and carry on all those beautiful things, whatever has left behind, they are to expand it and make it bigger. And also be able also to handle fortunes, even for their own coming children.
Pa Isaac Dada, Olówó Ẹyọ Oníbọn Òjé. I spent 25 years of my life with him.